Gbajúgbajà òṣèrékùnrin, olùdarí eré àti olùgbéjáde fíìmù Kúnlé Iyiola Afọdúnrìn jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tí a bí sí ìpínlẹ̀ Èkó. A bí i ní ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 1973. Kúnlé Afod bẹ̀rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní Festac ní ìpínlẹ̀ Èkó tí ó sì parí rẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Oǹdó kí ó tó lọ sí ilé ẹ̀kọ́ oníwèé mẹ́wàá ní ìlú Jos. Ó jẹ́ àkọ́bí nínú ọmọ mẹ́rin tí àwọn òbí rẹ̀ bí. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà lábẹ́ àwọn ọ̀gá rẹ̀ Tọ́mọlójú Jídé Ògúngbadé àti Jàgan Aníkúlápó kí ó tó darapọ̀ mọ́ ikọ̀ Àwàdà Kẹ́ríkẹ́rí lábẹ́ àkóso Adébáyọ̀ Sàlámì tí wọ́n ń pè ní Ọ̀gá Bello.
Wọ́n ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ nu class, bó ṣe máa ń ṣe yẹn, ó máa ń bí èmi inú mi dẹ̀ ní like kí n máa bá ẹ wí lójú àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ẹ yẹn. O get ló ṣe ní pé kí n ní káwọn boys mi bá mi pè é wá.
Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ tí ò lè bá mi sọ ní classroom?
Ọmọ kan ló ṣẹlẹ̀ sórí nínú ọgbà yìí, ẹ pọ̀, àwọn girls pọ̀ ń bíbá ẹ̀ gan bọ̀, ìwọ lèmi like, mo kó ẹ jẹ ló jẹ́ kí n máa gbé súnmọ́ ẹ. Ó dẹ̀ mọ̀ pé bóyá wà tó bá ti lọ fẹ́ ru wa ń school yìí lásán, láti bíbá tó máa fi wọ yunifásitì tó máa fi ṣe tán, máa bẹ̀rù ẹni Ọlọ́run.
Mo ṣàmọ̀ pé due to my status in the school as a head girl, kò yẹ kó máa rí wèmí àti ìwọ papọ̀ in a place like this.
Kí ló dé? Ṣé nítorí pé o jẹ́ head girl fi yẹn lẹ̀? Tí ìbá ṣe pé òjòrò náà ṣe mí gan, head boy ní mi láyé ara mi, ó yẹ kán ti fi mí sípò yẹn kí n tẹ̀ jẹ́ principal gan báyìí, ṣé ó léèwọ̀ ni?
Kúnlé Afod ti kópa nínú ọ̀pọ̀ sinimá tí ò lóǹkà bíi Òfin Kọkànlá, Pìtàn, Adé Ferrari, Ìmàdò, Pamínkù, Àwólù àti Àwáwù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lé ní 20 ọdún tó ti darapọ̀ pẹ̀lú àwọn onítíátà, ó ti darí ọ̀pọ̀ sinimá tí ò lóǹkà. Ìlúmọ̀ọ́ká orí ayélujára Dásọ́lá Afod ní orúkọ ìyàwó Kúnlé Afod tí Ọlọ́run sì fi ọmọkùnrin mẹ́rin ta wọ́n lọ́rẹ. Títí di àsìkò yìí ní ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ṣì ń ṣiṣẹ́ takuntakun tó sì ń ya àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́nu pé oríṣiríṣiì àrà ló ń gbé yọ.